Àkàlàmọ̀gbò ní ṣaláìlẹ́gbẹ̀rún ọdún láyé. Igúnnugún kì í gbádùn jẹun. Every April 23rd la máa ń ṣọjọ́ òbí. Ọba gbóni ìdáwàsí àgbáyé arífá ńlá jogún bàbá mi dáadáa. Every 24 of April la máa ń ṣọjọ́ òbí dádì mi. Ṣé Délé Ẹlẹ́mọ? Aláṣẹ Délé Fẹ́rà. Délé Fẹ́rà TV tó kárí ayé. Ìgbà ọdún ọdún kan ni. Ẹ̀yin méjèèjì kẹgbẹ́ láyé. Ó gbé pákápáká ló gbé alábàáwọn, ó gbé àkókò nìkó. Kẹgbó kẹtọ́. Sáyé lolúṣẹ́lu náà kẹdàgbà kẹdẹ ní àtàtà. Owó tẹ ní èyí tó. Ẹ̀sìn máa ní jù báyìí lọ, òkìkí yẹn jù báyìí lọ. Ìgbéga yẹn jù báyìí lọ. Àrífà ńlá jogún. Àti bàmí ẹlẹ́mọ̀ àìgá àpèwò ọdún. Happy birthday to you. My dad, I wish you long life and prosperity. More money into your account, more calendar to destroy. Àdìsá dé. Ẹ má ṣe bínú pé mo bá yín lóye, mo pè yín lórúkọ. Ọba Àrífà ńlá jogún. Àrífà ńlá jogún mi Àdìsá akẹpẹ láyé.